Àyànbọ́lá Emmanuel.
Ayọ̀bọ́lá.
Àyànbọ́lá Emmanuel.
Ayọ̀bọ́lá.
Happy birthday to you.
Many happy returns. Long life and prosperity. Happy birthday. Like that.
Ó yá àṣeṣọ́bọ̀ yóyó.
Agbèrè tún gbàgbà tún gbàgbà tún gbàgbà tún gbàgbà tún gbàgbà nílé ijó.
Àṣe bigi boy yóyó.
Agbèrè tún gbàgbà tún gbàgbà tún gbàgbà tún gbàgbà tún gbàgbà nílé ijó.
Àṣe fine boy yóyó.
Agbèrè tí gbogbo tí gbogbo tí gbogbo tí gbogbo tí gbogbo nílé ijó.
Ó ní pé mọ́mí where you dey?
This one no be play, today na today, you go dey feel like rain. Omo like play like play, we no dey feel like rain. Make we no bargain.
Ti gẹ́gẹ́ ti gẹ́gẹ́ ti gẹ́gẹ́ ti gẹ́gẹ́ ti
gẹ́gẹ́. Ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́. Yóò sọ.
Ìyá mi ò jẹ́ gbèsè.
Mi ò jẹ gbèsè, mo ní bíbọ̀ ìmọ̀ náwó alábàámu sáwọn.
Àṣeṣọ́bọ̀ yóyó.
Agbèrè tún gbàgbà tún gbàgbà tún gbàgbà tún gbàgbà tún gbàgbà nílé ijó.
Tó bá bá lọ débẹ̀ nítorí Emmanuel ó ní kí kọrin wípé mo pe já Jehovah ò kẹ́gbọ́n.
Jah Jehovah.
One, two, everybody.
Ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ. Àánú pọ̀ rẹpẹtẹ, àánú pọ̀ rẹpẹtẹ, àánú pọ̀ rẹpẹtẹ, àánú pọ̀ rẹpẹtẹ. Ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ. Àánú pọ̀ rẹpẹtẹ, àánú pọ̀ rẹpẹtẹ, àánú pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀.
Mo pe já Jehovah ò kẹ́gbọ́n.
Jah Jehovah.
Jehovah mi gàgà.
Jehovah mi ga.
Jehovah mi gàgàgàgà.
Jehovah mi ga.
Ṣètọ́jú dára sí mi.
Jehovah mi ga.
Ọlọ́lá gbajúmọ̀ ra àyànfẹ́.
Jehovah mi ga.
Ọmọ Michael ọmọ Táíwò.
Jehovah mi ga.
Ọmọ Rayọ̀ Bọ́lá.
Jehovah mi ga.
Ṣètọ́jú Sharon Ayọ̀ Bọ́lá.
Jehovah mi ga.
Ó ní pé Jehovah mi fẹ̀fẹ̀fẹ̀fẹ̀.
Jehovah mi ga.
Ó ní pé Jehovah mi jìjìjìjì.
Jehovah mi jì.
Emmanuel máa gbọ́ máa gbọ́ ọmọ ẹ̀mí o.
Ẹyẹ wò. Rọ̀lọ́ rọ̀lọ́ rọ̀lọ́. Mo fẹ́ yí Jésù. Ìṣó.
Ẹ̀yin tèmi báwo ni o?
Ṣé wa? Lélelelelelelele. Ṣé wa? Ó ṣe ríro síbi táwọn tí ń jọ yéé. Yóò ṣe mọ́lọ̀ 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 mọ́lọ̀.
Ẹ̀yin tèmi báwo ni lélele?
Ṣé wa?
Ṣe lélelele.
Lelelelelelele. Ṣé wa?
Ó ní who is greater than Jehovah Lord divine?
There is no one greater. Kò sí o, kò sí o, kò sí o. There is no one greater than Jehovah Lord divine. Hey, hey! Hey, hey! Hey, hey! Hey, hey!
Ṣọmọ ẹni tó jẹ́ kò Tó tún jẹ́ kó jí láyọ̀.
Tó tún jẹ́ kó jí láyọ̀.
Ṣó mọ bí tó ti wá?
Ṣọmọ bí tó ti wá.
Ṣó mọ bí tó ń gbé?
Ṣọmọ bí tó ń gbé.
Ṣó mẹ́ni tó jẹ́ kó sùn?
Ṣọmọ ẹni tó jẹ́ kó sùn.
Tó tún jẹ́ kó jí láyọ̀.
Tó tún jẹ́ kó jí láyọ̀.
Ṣó mọ bí tó ti wá?
Ṣọmọ bí tó ti wá.
Ṣó mọ bí tó ń gbé?
Ṣọmọ bí tó ń gbé.
Jésù mi dà.
Jésù mi rè.
Jésù mi dà. Ó dójú tó ṣe.
Jésù mi rè. Ó dájú tó ṣe.
Ó dójú tàjẹ́.
Ó dájú tàjẹ́.
Àlá ti wọlé.
Àlá ti wọlé.
Jésù kò rè.
Jésù kórè dé.
Jésù mi dà.
Jésù mi rè.
Jésù mi rè.
Jésù mi rè.
Jésù mi dà.
Jésù mi rè.
Jésù mi rè.
Jésù mi rè.
Ó dójú tó ṣe.
Ó dájú tó ṣe.
Ó dójú tàjẹ́.
Ó dájú tàjẹ́.
Àlá ti wọlé.
Àlá ti wọlé.
Jésù kò rè.
Jésù kórè dé.
Jésù mi dà.
Jésù mi rè.
Jésù mi rè.
Jésù mi rè.
Jésù, Jésù, Jésù.
Jésù.
Ó wà, ó wà, ó wà.
Ó wà.
Favour yẹn pọ̀, ó pọ̀.
Ó pọ̀.
Alátìlẹ́sẹ̀kẹsẹ̀. Ìkànsá you say yes sir.
Eh, you are doing well.
Your miracle is on the Emmanuel.
Passports and receipt.
Ó yẹ tó bá ń gbègbè gbègbè. Olúwa ló lè gbé.
Olúwa ló lè gbé.
Bùkátà ayé rẹ̀.
Bùkátà ayé Olúwa ló lè gbé.
Májẹ̀ Olúwa ló lè gbé. Mọ́mí ẹ̀gbẹ́ bọ́dì.
Mọ́mí ẹ̀gbẹ́ bọ́dì.
Dádì ẹ̀gbẹ́ sẹ̀nà.
Dádì ẹ̀gbẹ́ sẹ̀rọ̀.
Kò ṣe ń dúró wò.
Kò ṣe dúró.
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 Ó yá sọ pé òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè.
Gbé bọ́dì, gbé bọ́dì. Gbé bọ́dì, gbé bọ́dì. Ẹ máa gbé, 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 gbé bọ́dì. Gbé bọ́dì. Ẹ máa gbé, gbé bọ́dì. Ẹ máa gbé, gbé bọ́dì. Gbé bọ́dì. Gbé bọ́dì. Ẹ máa gbé, gbé bọ́dì. Gbé bọ́dì.
Emmanuel Ayọ̀gbọ́lá, Emmanuel Ayọ̀gbọ́lá, èmi yá gbé bọ́dì fún Olúwa o.
Gbé bọ́dì o. Èmi á gbé bọ́dì fóònù. Àtọmọ kékeré àtàgbàlagbà. Àtọmọ kékeré àtàgbàlagbà. Ó ní gbé, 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 gbé. Ẹ máa gbé bọ́dì. Gbé bọ́dì. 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 Ẹ máa gbé bọ́dì.
Ó yá sọ wípé ẹni tó ní jẹ́ ń dúpẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́. Ó ní túlẹ̀, gẹ́gẹ́, túlẹ̀. Gidigidigidi. Ó ní gidigidigidi. Ọ̀nà túlẹ̀ jọ. Ẹni tó ní jẹ́ dúpẹ́.
Ẹni tó ní jẹ́ ń dúpẹ́ sẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́.
Ẹni tó ní jẹ́ ń rọ́pẹ́ dú.
Ẹni tó ní jẹ́ rọ́pẹ́.
Kí ló ṣe?
Kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó faṣọ ara rẹ̀ yá.
Emmanuel, ó ní your love has taken over me.
Father, I depend on you. I have confidence in you. In you, oh God, I put my trust.
Your love,
Your love has taken over me. God, I depend on you.
I have confidence
I have confidence in you.
in you, oh God.
In you, oh God, I put my trust.
Hey, oh yes, you cover me.
Under the canopy, give me security. I am the righteousness of God.
Oh yes, you cover me. Oh.
Under the canopy, give me security. I am the righteousness of God.
Oh yes, you cover me.
Under the canopy, give me security. I am the righteousness of God.
Oh yes, you cover me. Oh.
Under the canopy, give me security. I am the righteousness of God.
Oh yes, oh wípé oyi biribiribiri kan mi o.
Oyin biribiri, one. Oyin biribiri, two. Oyin biribiri, biribiri, gbàgbé.
Yóò sì.
Oyin biribiri biri kan mi o.
Hallelujah.
Oyin biribiri biri kan mi o.
Àánú Olúwa o.
Àánú Olúwa yìí kan mi o.
Ó ti yí kàn mí tèmi o.
Oyin biribiri biri kan mi o.
Emmanuel Ayọ̀gbọ́lá.
Oyin biribiri biri kan mi o.
Ọmọ Michael ọmọ Táíwò.
Oyin biribiri biri kan mi o.
Àánú Olúwa o.
Àánú Olúwa yìí kan mi o.
Ó ní sọ pé oh my God.
Carry me dey go. Okay.
Oh my God.
Carry me dey go.
Anywhere better dey.
Carry me dey go.
Anywhere money dey.
Carry me dey go.
Ó yẹ sọ̀rọ̀ sókè.
My God, carry me dey go. My God, carry me dey go. Anywhere better dey, carry me dey go.
Anywhere better dey, carry me dey go.
Happy birthday to you, Emmanuel Ayangbola. The Lord bless you.
Amen.
Come see your mom and your dad.
Amen.
Engineer.